A yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ, ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbára, ìwọ la yìn lógo ní àárọ̀ yìí. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Wọ́n la gbéga fún ìṣẹ́gun tó fún wa. La gbéga fún ìdáǹdè ní orúkọ rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbàyìn. Jésù, a dúpẹ́ fún ohun tó ń ṣe. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa lónìí. A dúpẹ́ fún ìṣẹ́gun nínú agbára rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbàyìn. Agbójú sókè sí ọ̀pá járe. Náwó agbára ńlá. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe o. Let's lift our voice and bless Jehovah God. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa lónìí. Pé Jésù ṣe o. Olóore ọ̀fẹ́ o ṣé o. Aláàánú mi ò mọ̀ ṣé o. Wọ́n tó pa mí mọ́ ṣé o. Wọ́n tó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo ṣé. Wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀ o ṣé. Wọ́n tó dúró tì wá o ṣé. Let's lift our voice and give that praise to the one that deserves it. Ẹ ká gbóhùn wa sókè fún ẹni tó ní, ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Let's worship him and give that praise to him. That honor to the Lord. That praise to Jehovah. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa. Fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Pé Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi gbogbo ọpẹ́ fún ọ, gbogbo ìyìn fún ọ. Fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. Let's exalt Jesus. Let's magnify him. Let's worship him. Let's give him praise. Let's thank him. Let's honor him. Let's bless his holy name. Let's give him praise. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor your name. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa lónìí o. Pé Jésù ṣe o. Alágbára gíga ó ṣe o. Olóore ọ̀fẹ́ ńlá, we thank you. We exalt you. We magnify you. A gbé ọ ga torí pé Ọlọ́run ni ọ́. We worship you because you are good. We exalt you because you are kind. We thank you. A gbé ọ ga torí pé o jẹ́ igi ọgbà fún wa. A gbé ọ ga torí pé o jẹ́ ààbò fún wa. O jẹ́ ìpamọ́. A gbé ọ ga torí pé o jẹ́ ìrànlọ́wọ́ fún ayé wa. Ọlọ́run, gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run láàárọ̀ yìí. Olúwo ṣeun lórí ayé wa o. Olúwo ṣeun ní ọ̀nà wa gbogbo. Jésù ọba ìgbàlà, ọba ìwòsàn, we exalt you. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Let's lift our voice and give that praise to him. Ẹ ká yìn ín fún oore ọ̀fẹ́. Let's thank him for that grace. Ẹ ká yìn fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. Ẹ ká yìn fún orúkọ rẹ̀. Let's thank him because of his name. Ẹ ká yìn torí agbára rẹ̀. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Lift your voice and exalt him. Gbé ohùn rẹ sókè kó yin Ẹlẹ́dàá. We thank you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo ṣeun. Father, we worship you. Father, we exalt you. Father, we magnify you. Ọlọ́run ni ọ́, we thank you because of your love. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ayé wa. Can we lift our voice for the will of God for your life? Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ lónìí. Let's thank him fún ìrìn àjò ayé rẹ tí ò jẹ́ ó dàrú. Ayé fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò jẹ́. Thank him for keeping you. Dúpẹ́ pé that you are alive. Dúpẹ́ fún ìyè tí Ọlọ́run fún ọ. Dúpẹ́ fún agbára rẹ̀ àti orúkọ rẹ̀ nínú ayé rẹ sẹ́.
Ọlọ́run mi ò mà ṣe o. We honor your name. We exalt your name. We magnify your name. We exalt you. We honor your name. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Lift your voice and honor him. Gbé ohùn rẹ sókè kó yin Ẹlẹ́dàá yìí. Jésù ṣé o. We exalt you, God. We magnify you, Jesus. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé wa. Ìwọ ló tó bẹ́ẹ̀ ní ọ̀nà wa gbogbo. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí iṣẹ́ wa. Lift your voice, bless him. Lift your voice, honor him. Lift your voice, praise him. Lift your voice, honor the Lord. Honor him for his grace. Honor him for his love. Honor him for his power. Thank him for everything. Ẹ ká gbé ohùn wa sókè ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó dájú fún ayé rẹ sẹ́. Fọwọ́ agbára lórí ọ̀nà rẹ gbogbo. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́ o. Olúwa gbé ọ ga. Olúwa fọpẹ́ fún ọ. Olúwa fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Lord, we give that praise to you. Ìwọ la gbéga fún ọ̀rọ̀ rẹ̀. Somebody exalt him. Somebody exalt him. Ẹnìkan gbéga. Ẹnìkan yìn ín. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú ńlá. Dúpẹ́ fún ọ̀rọ̀ agbára rẹ̀. Ọlọ́run ó mà ṣeun. Lord, we give our praise. Lord, we give our praise. Lord, we give our honor. Lord, we give our worship. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore ńlá, dúpẹ́ oore ọ̀fẹ́ èyí tó pọ̀ lórí ayé rẹ̀. Pé Jésù ṣe o. Ẹ o, dúpẹ́ fún oore ọba tó wà nípa tiwa. Ọba tó jáyé rí ọmú bọ̀ ọ̀tá ṣe rò ó. Ọ̀tá rò ó pé kó dojú délẹ̀. Ọlọ́run ni ò jẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Lord, we worship you. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Lord, we exalt you. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà wa. Lord, we praise you. We honor you for who you are. A gbé ọ ga fún orúkọ rẹ̀. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ̀. A gbé ọ ga fún ìṣẹ́gun. A gbé ọ ga, we thank you. Lord, we thank you. Lord, we thank you. Lord, we thank you. Lord, we worship you. Lord, we honor you. Lord, we praise you. Lord, we exalt you. Dúpẹ́ oore ọ̀fẹ́. Dúpẹ́ àánú ńlá. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Pé Jésù ṣe o. Pé Jésù ṣe o. Pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù a yìn ọ́. Olùgbàlà ó ṣe. Olùgbàlà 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 yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. We thank you, God. A fọpẹ́ fún ọ. We honor you, God. A fìyìn fún ọ. We bless you, God. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Thank him. Enter the gate with thanksgiving. Fi ọpẹ́ wọnú àgbàlá rẹ̀ láàárọ̀ yìí o. Dúpẹ́ fún ohun tó ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ pé ó dá ọ sí, ó sọ ọ́ di alààyè ọkàn. Thank ó kà ọ́ mọ́ wọn. Ẹ ká dúpẹ́ ká yan Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ọba tí òjò lulẹ̀. Ẹ ọ̀tá rò bẹ́ẹ̀, Ọlọ́run ni ò mọ̀ jẹ́. Can we give that praise to him? Ẹ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún ọ. Ẹ ká dá gbogbo yẹn padà fún Olódùmarè. Pé Jésù ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo mọ́pẹ́ wá fún ọ. Ọlọ́run, mo mú ìyìn wá fún ọ. Mo dá padà lónìí torí pé ìwọ ló ní. Mo dá ògo ayé mi padà fún ọ. Ẹwà rẹ̀, ìbùkún bẹ̀, ìwọ ló fún mi. Thank you, Lord Jesus. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Yìn fún oore ọ̀fẹ́ tó fún ọ o.
Yìn fún ààbò rẹ̀ lórí ayé rẹ ni. Yìn fún ọwọ́ agbára nínú ayé ọmọ rẹ gbogbo. Thank you, Lord Jesus. Mo dá gbogbo ògo padà fún ọ. Àlàbà ṣe kòtò làbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn sí. Jẹ́ ẹni tó moore ní àárọ̀ yìí. Fóore ohun tọ́lọ́run ṣe. Fún ohun tó ti ṣe o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé, o ṣé, o ṣé o. Jésù ṣé o, mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa mo bá mo gbé àgbé ọ ga. Ìwọ Mẹ́sáyà, Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. Mo gbé ọ ga. Ìwọ Olódùmarè sẹ́. Mo gbé ọ ga. Olúwa, ìwọ lọ́ba ayérayé. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. Ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀. Olódùmarè bàbá mi o. A gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa, ìwọ lọ́lọ́run mi, mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà kábíyèsí. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ tó jẹ́ ọba àwọn ọba ní. Thank him. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe o. Ẹ ká yin Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nú ayé wa. Thank you, Jesus. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba, ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba, ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀, alágbára gíga, olórí ọ̀fẹ́ tó dájú, ọba tó dójú tì àwọn tiẹ̀ láyé, Ọlọ́run mi Olódùmarè bàbá. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba, kábíyèsí, kábíyèsí, óyá óyá, ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́ ní gbogbo ògo, gbogbo ọlá, ògo yẹ ọ́, ògo yẹ ọ́, ọwọ́ rẹ̀ dà, ó yá yìn Olódùmarè bàbá mi àgbà, alágbára gíga o, olóore ọ̀fẹ́ ńlá, Ọlọ́run mi ni. O ṣé, o ṣé lórí ayé àwọn èèyàn yìí, o ṣé lórí ayé bàbá, o ṣé lórí gbogbo ọ̀nà, o ṣé lórí ọmọ. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, óyá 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 óyá, ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́, ògo yẹ ọ́, ògo yẹ ọ́, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ògo ló yẹ ọ́. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí rẹ̀, Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra, kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ó ní ìmọ́lẹ̀ ayé, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọlọ́run mi wò, óyá óyá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ẹlẹ́dàá wa, óyá o, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Mo ní kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kábíyèsí rẹ̀, Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kábíyèsí rẹ̀, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọba ńlá. Ó fi ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ayé o, Olódùmarè bàbá mi. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ẹlẹ́rìí ńlá, olágbára gíga. Ààbò. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọba tó jẹ́ kó rí inú òkùnkùn. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ó jí ọ sí màlẹ́ àlàyé sẹ́. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọlọ́run mi, ó yá yá ó yá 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 yá, dúpẹ́. Kábíyèsí ńlá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. Kábíyèsí ńlá, ó fi ìmọ́lẹ̀ ṣá. Kábíyèsí alágbára gíga bàbá mi, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà yìí. Olúwo ṣeun. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣeun. Father, we lift our voice before you. Father, we honor you. A dúpẹ́ fún orí ọ̀fẹ́. A dúpẹ́ fún àánú ńlá. A dúpẹ́ fún ọwọ́ ògo agbára rẹ̀. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor you. Let's give God the praise. Let's honor him. Let's bless the Lord. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ Jésù lórí ayé wa yìí. Pé Jésù ṣe o. We thank you, Lord, for all that you are doing. A yìn ọ́ fún ohun tó ń ṣe. We bless your name. Wọ́n ládá gbogbo ògo ìpadà fún láàárọ̀ yìí. Wọ́n ló gbogbo ọlá yìí. We worship you. We exalt you. We magnify you. We honor you. We thank you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. We exalt your name. That be thou exalted, O Lord. That be thou exalted, O Lord. That be thou magnified, O Lord. We honor your name. A gbé ọ ga fún orúkọ rẹ̀. A gbé ọ ga fún ìṣẹ́gun tó ní tó fún wa. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ lórí ayé wa. Thank you, Lord Jesus. Thank Holy Spirit. Thank you, Almighty God. In Jesus' name, our Lord, we pray. Jẹ́ ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo ẹlẹ́ṣẹ̀ ni mí o. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let's begin to ask Him to forgive us all our sin. Let's open our heart to God that the Lord Jehovah God to forgive us all our sin. Orúkọ Jésù.
Ọlọ́run dáríjì mí. Kàdàlàmà ó sọ torí àmà kàtàríbò. Yá pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lérò àti ní ìṣe. Ẹ pe orúkọ Jésù pé kí ẹni mọ́ Ísírẹ́lì kó dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi mọ́. Let your blood wash away my sins. Let your blood purify my heart. Kí ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Let it wash away all our sins, all our iniquities, all our trespasses. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ ká rí oore ọ̀fẹ́ gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó jẹ́ ká rí àánú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Kí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. That the blood of Jesus wash away all our sins. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa lónìí. All our sins, all our iniquities, all our trespasses, all our transgression. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Kó lọ́wọ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Let the blood of Jesus sanctify us. Let the blood of Jesus purify our heart. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́ lọ́wọ́lọ́wọ́. All our sins, all our iniquities, all our trespasses, all our transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lọ́wọ́lọ́wọ́. Cleanse us from all our sins. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Gbogbo yẹn pe orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. That the blood of Jesus wash away all our sins. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wash away all our sins. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus cleanse us. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Let it wash away all our sins. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus cleanse us from every iniquity in our heart. Nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Father, cleanse me from all my sin. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. In the name of Jesus. Ẹnìkan pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo àṣírí rẹ́. Wash away all my iniquity, all my trespasses, all my transgression. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sins, O God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo èèyàn pè é. Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. In Jesus' name, our Lord, we pray. Pé orúkọ Olúwa fún mi lágbára. Mo borí ẹ̀ṣẹ̀. Mo borí ẹran ara. Mo borí ẹ̀ṣẹ̀. Give me power. Mo borí ẹ̀ṣẹ̀. Mo borí ẹran ara. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi borí ẹ̀ṣẹ̀. Olúwa mú mi borí ẹran ara. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó mú wa borí ẹ̀ṣẹ̀ lónìí. Kó wá mú wa borí ẹran ara. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi borí ẹ̀ṣẹ̀. Mú mi borí ẹran ara. Ní orúkọ Jésù, give me power over it. Fún mi lágbára lórí ẹ̀. Ó ní it shall not have a dominion over your life. Ẹ pe orúkọ Jésù pé kí Olúwa kó wọ̀ lágbára ńlá tí ń borí ẹ̀ṣẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀mí ọ̀tun, the Spirit of God anew in your life.
Ẹ̀mí ọ̀tun wọnú ayé mi. Kàbálì àmàkó sàtàlìà. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ̀mí ọ̀tun, new, the Spirit of God, the Spirit of God anew. Ẹ̀mí Ọlọ́run lọ́tun wọnú ọkàn mi. Ìkóra tàtàlì àmàkó sàtẹlẹ̀ o. Ẹ̀mí Ọlọ́run gbé ayé mi wọ̀. Somebody pray that the Spirit of the Lord to fill your heart. Pé kí ẹ̀mí Ọlọ́run alààyè kó gbé ayé rẹ wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Kàlábà yóò sàkó tẹlẹ máa. Somebody pray. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run wọnú iṣẹ́ mi. Ikú raba santori mẹ́kábíàbò. Orúkọ Jésù. Pé kí ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀. Pé kí ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀. Orúkọ Jésù dáadáa. That the Spirit of God to fill your heart. Ẹ̀mí Ọlọ́run bà lé ayé mi. Spirit of God, fill my heart. Ẹ̀mí Ọlọ́run bà lé ilé mi. Bà lé ayé ọmọ mi. Ẹnìkan gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ lọ. That the Spirit of God to fill your heart, to fill your life. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ. Ẹ pè é dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ẹ̀mí Ọlọ́run wọnú mi. Ẹ̀mí Ọlọ́run wọnú mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi. Orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kúnnú mi. Orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi. Sọ fún Ọlọ́run pé kí ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, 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 lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Kó wọnú ayé rẹ wá lórúkọ Jésù. Kó wọnú ayé rẹ wá lórúkọ Jésù. Kó wọnú iṣẹ́ rẹ wá. Ẹ̀mí Ọlọ́run kúnnú ọkàn mi lórúkọ Jésù. Kó wọnú iṣẹ́ mi wá. Ẹ jẹ́ á gbàdúrà. Spirit of God, bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́. Spirit of God, begin to lead my life. Kó bẹ̀ sí darí ọkàn rẹ ní orúkọ Jésù. Kó bẹ̀ sí ṣàkóso ayé ọmọ rẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run darí ọkàn mi. Spirit of the living God, begin to direct my path. Begin to lead me. Orúkọ Jésù. Ìkàpàrí àmàkósàtà. Ẹ̀mí Ọlọ́run darí ọkàn mi lọ́wọ́ lórúkọ Jésù. Let the Spirit of God begin to lead you. Let the Spirit of God begin to lead you. Let the Spirit of God begin to direct you. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀ sí darí ọkàn rẹ̀, kó bẹ̀ sí darí ayé rẹ̀, kó bẹ̀ sí darí ayé ọmọ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. That the Spirit of the living God begin to lead your life. Kó bẹ̀ sí darí ayé rẹ̀, kó bẹ̀ sí darí ọkàn rẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹ̀mí Ọlọ́run ní orúkọ Jésù kó darí ọkàn rẹ̀, kó darí ayé rẹ̀, kó darí ọkàn rẹ̀, kó darí ayé rẹ̀. Orúkọ Jésù. Let the Spirit of God begin to lead you, begin to lead your life. Ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run ní orúkọ Jésù kó bẹ̀ sí ṣamọ̀nà ọkàn rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Olúwa, sọ mí di alágbára. Agbára ẹ̀ má bà lé ayé mi. Ohun tó lè mú ọ ṣàṣeyọrí ìrìn àjò nínú ayé yìí náà ni agbára Ọlọ́run. Agbára èèyàn kọ́, òun náà ni agbára Ọlọ́run. A nílò rẹ̀. You need the power of God. Olúwa, sọ mí di alágbára. Agbára ẹ̀mí má bà lé mi. Pásítọ̀, kí ni mo fẹ́ fi ṣe? Òun ló máa mú àdúrà gbà. Òun ló máa jẹ́ kó o lè wí bó o ṣe lè wí tí ó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, òun náà ni ó ràn ọ́ lọ́wọ́ típa yóò fi lè borí ayé ẹ. Ẹ pè é dáadáa láàárọ̀ yìí. Olúwa, sọ mí di alágbára. Agbára ẹ̀mí má bà lé ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Agbára ẹ̀mí má bà lé ọ̀nà mi. Olúwa, sọ mí di alágbára. Agbára ẹ̀mí má bà lé iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Kí agbára Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ́wọ́. Kí ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó sọ ọ́ di alágbára. Ó màkàlì màsáyà. Ó nígbà tí ìwọ bá di alágbára tán, àjàgà rẹ̀ yóò jà lọ́rùn rẹ̀. Ó yá, ó yá, ó bá sọ kó sọ ọ́ di alágbára kí àjàgà rẹ̀ kó lè já lọ́rùn tiẹ̀ náà. Ó ní ìgbà tó bá di alágbára tán ni o. Ó ní àjàgà rẹ̀ yóò já. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ mí di alágbára kí gbogbo àjàgà mú bọ́, gbogbo àjàgà ṣètì ní orúkọ Jésù.
Gbogbo àjàgà ìgbèkùn ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí jánu ayé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ọmọ náà ńlá ló gbà á. Ìkàbàlẹ̀ àǹbà ló sàtẹ́lẹ̀bọ̀. Orúkọ Jésù dáadáa, kí Ọlọ́run kó sọ ọ́ di alágbára, kí àjàgà rẹ̀ kó lè jánu ayé rẹ̀, kí àjàgà rẹ̀ kó lè jánu ayé ọmọ rẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ mí di alágbára. Ó yá màmá, orúkọ Jésù dáadáa, ẹ sọ mí di alágbára, kí àjàgà rẹ̀ jánu ayé mi, kí àjàgà rẹ̀ já lórí iṣẹ́ mi, kí àjàgà rẹ̀ jánu lé mi ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ sọ mí di alágbára tọmọtọmọ, tilétilé. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ mí di alágbára. Ìwọ àjàgà òkùnkùn, jánu ayé mi o. Ìwọ àjàgà òkùnkùn, já lórí iṣẹ́ mi. Ìwọ àjàgà òkùnkùn, jánu ọ̀nà mi. Ìwọ àjàgà òkùnkùn, jánu ìdáwọ́lé mi. Ìwọ àjàgà alágbára, ní orúkọ Jésù, já lónìí. Somebody pray. Nínú ayé ọmọ mi, ẹ sọ ọmọ mi dálágbára, ẹ sọ iṣẹ́ mi dálágbára. Ìkò pàrọ̀sà tálíàbà, kí ìtẹ̀síwájú lè dé bá ọ. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa, sọ mí dálágbára. Empower me, O God. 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 Ẹ gbàdúrà. Empower me, O God. Lórúkọ Jésù, ẹ sọ mí dálágbára, ẹ sọ iṣẹ́ mi dálágbára, ẹ sọ ayé àwọn èèyàn dálágbára, ẹ sọ ilé wọn dálágbára, ẹ sọ ọ̀nà wọn dálágbára ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọ mí dálágbára lónìí ni, lónìí lórí ọmọ mi. Ẹ sọ mí dálágbára. Somebody pray. Kó o dálágbára lónìí o, kó o dàgbà alágbára lónìí o, kó o dálágbára lónìí o lórúkọ Jésù. Kí iṣẹ́ rẹ gbàgbára lónìí, kí ayé ọmọ rẹ gbàgbára ní orúkọ Jésù, kí orí rẹ gbàgbára ní orúkọ Jésù, kí ọ̀nà rẹ gbàgbára ní orúkọ Jésù. Ẹ sọ mí lágbára. Somebody pray. Ẹ sọ ayé mi lágbára. Somebody pray. Ipá òkùnkùn gbọdọ̀ ká o, ipá ọ̀tá ò gbọdọ̀ rí ọmú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí lágbára. Ẹ gbà ládùúgbà. Agbára ọ̀run bà lé mi, agbára ọ̀run bà lé mi. Somebody pray. Agbára ọ̀run bà lé ayé mi ní orúkọ Jésù. Ayé mi gbàgbà, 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 iṣẹ́ mi gbàgbà, ọ̀nà mi gbàgbà, ilé mi gbàgbà, orí mi gbàgbà, ọ̀nà mi gbàgbà ní orúkọ Jésù. Gbàgbà lónìí, mo ní gbàgbà lónìí, gbàgbà lónìí, gbàgbà lónìí, gbàgbà lónìí, gbàgbà lónìí lórúkọ Jésù. Gbàgbà lónìí ní orúkọ Jésù. Agbára mọ́dàrí kan, agbára tí ò ṣe é wò lójú, agbára tí ò ṣe é pa, agbára tí ò ṣe é fọwọ́ kàn. Ó yẹ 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 yẹ. Agbára tí ò ṣe é rí mọ́ ní orúkọ Jésù. Agbára tí máa ń dábí pa àṣọ lórí bi ní orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá ní orúkọ Jésù. Agbára tí mú orí ẹni ṣe rere ní orúkọ Jésù. Agbára tí ẹ̀ fi ń lu àlùyọ. Somebody pray. Agbára látòkè ọ̀run wá kó bàlẹ́ ayé rẹ̀, bàlẹ́ ayé mi lónìí. Sàkàyà àbàkó ń bẹ̀rẹ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, màmá ńlá ló gbàdúrà. Agbára Ọlọ́run bàlẹ́ ayé mi ní orúkọ Jésù. Ẹgbẹ́ ayé mi wọ̀, ẹgbẹ́ ayé mi wọ̀, ẹgbẹ́ ayé àwọn èèyàn yìí wọ̀ ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ gbagba, iṣẹ́ rẹ gbagba. Ogun àmúbọ́ kó já, ìkàtàlì àmàkó sàtà, àìsàn náà àgọ́ ara kó fa kó parẹ́, gbogbo ọ̀fọ̀ òkùnkùn kó dòfo. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kú orúkọ Jésù. Olúwa, sọ mí lágbára, gbé ayé mi dìde. Arákùnrin yẹn ní kò bá dìde, kò lè dìde, kò ságbára dìde ni. Ìgbà tí agbára Ọlọ́run dìde, ó mọ̀ dìde. Olúwa, sọ mí lágbára, gbé ayé mi dìde. Ìkàràǹdà yàmàkóso tó yàbá. Olúwa, sọ mí lágbára, gbé iṣẹ́ mi dìde. Ẹ pọ orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, sọ mí lágbára, gbé ọ̀nà mi dìde. Agbára látòkè ọ̀run wá o, agbára tí mú ayé ẹni ṣeré, agbára tí ohun tí ìdáwọ́lé rẹ̀ ṣùgbọ́n tó fi bọ́ sí, agbára tí lé àṣẹ ti dànù. Olúwa, sọ mí lágbára, gbé ayé mi dìde. Sọ ayé ọmọ mi lágbára, gbé ọmọ mi dìde.
Fún agbára yẹn kó wọlé wá. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá óyá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Orí rẹ kó gbàre o. Ayọ̀ rẹ kó kún láyé. Ọwọ́ Ọlọ́run kó kàn. Ọwọ́ Ọlọ́run kó kárí rẹ ní orí ọ̀fẹ́ tó dájú. Mo dọ́dọ̀ dédédédédé Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, gbàdúrà. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Orí rẹ kò sọ̀rọ̀, kí ayọ̀ rẹ kó kún lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run kò fi ayọ̀ fún ayé rẹ o. Orí ọ̀fẹ́ kó dájú. Ojú ò gbúdọ̀ tì ọ́, ayé ò gbúdọ̀ rí ọyọ̀ láyé. Adọ́dọ̀ Jésù, adébẹ̀ o, Ọlọ́run mi. Adọ́dọ̀ Jésù, adébẹ̀ o. Óyá óyá, ibi orí mi á ti dára. Orí rẹ kó sọ̀rọ̀ sẹ́. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó gbà ọ́ tilétilé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Kábíyèsí, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bátílẹ́mù débẹ̀, ó di ẹni tó ríran láyé. Àgbẹ̀dọ̀ lọ́mọ ọ̀dọ̀ Jésù. Jésù Olùgbàlà ńlá. Màkáì màsà. Alágbára gíga o, olórí ọ̀fẹ́ bàbá mi o. Àjíǹde àti alágbára. Asọ̀rọ̀ṣẹ́, óyá óyá o. Ọ̀rọ̀ tí ń gbénu ọmọ ènìyàn fọ́hùn. Ó màkáìlì màkóbà kùsàkàkà. Ó ní kí Lázárù, ó ní kó jáde wá, ó mọ̀ jáde. Ó ní Bàtìlómẹ́wù, ó ní kó lajú, ó mà ríran. Mo dọ́dọ̀ jẹjẹjẹjẹ Jésù, mo débẹ̀ o, ayérayé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o, ó yá. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o, ó yá Jésù. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o, ayé mi lọ́wọ́. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o, kábíyèsí. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, kábíyèsí, mo débẹ̀ tẹ́. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára, mo débẹ̀. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára dára dára, mo débẹ̀ sẹ́sẹ́sẹ́. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára dára dára, adébẹ̀ sẹ́sẹ́sẹ́. Ibi orí mi á. Ayi màkóyà màkótótòtò. Gbogbo àwọn tó tọ̀ Jésù wá lórí ìwòsàn, wọ́n rí ìdáǹdè, ayé rẹ̀ kó gbàṣẹ. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára, mo débẹ̀, mo débẹ̀, ó yá kó ṣe nínú ayé rẹ̀ ni. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, ó yá ó ti débẹ̀ sẹ́. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ẹ kó orúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ nínú ayé mi lónìí. Ẹ jẹ́ kó tán, ẹ jẹ́ kó gun ayé mi ṣẹ́.
Olúwa, mú ìbànújẹ́ mi kúrò. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́. Ẹ porúkọ Jésù. Ìwọ Jésù, mo tọ̀ wá láàárọ̀ yìí. Jésù, mo gbé ohùn mi sókè síwájú rẹ láàárọ̀ yìí. Mo dọ́dọ̀ rẹ, bàbá. Dìde nítorí ayé mi, dìde nítorí ayé ọmọ mi. Ó yẹ fi oore fún mi lónìí. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àmàkórí àmàkú sátàlíàbà. Ọmọdé ńlá kó porúkọ Jésù. Ẹ porúkọ Olúwa, mo dọ́dọ̀ rẹ. Olúwa, dìde nítorí ayé mi. Kálábàkú sekori mo kó sakapayàrá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde nítorí iṣẹ́ mi. Jésù, mo dọ́dọ̀ ẹ. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Somebody prayed. Lanu kó gbàládùá kó dìde nítorí ayé ọmọ rẹ yẹn o. Ní orúkọ kó fún ọ ní ìrànlọ́wọ́ ní ọdún yìí. Jésù, mo dọ́dọ̀ rẹ. Ó dọ́ kó àṣeyọrí yẹn kó wọlé tó ayé mi wá o. Ní orúkọ Jésù, mo dọ́dọ̀ rẹ, bàbá. Gbé ayé mi níjà, gbé orí mi níjà, gbé ayé ọmọ mi níjà, gbé iṣẹ́ mi níjà. Orúkọ Jésù, adọ́dọ̀ rẹ, bàbá. Olúwa, dìde nítorí ayé mi. Mo dọ́dọ̀ rẹ, bàbá. Olúwa, dìde nítorí iṣẹ́ mi. Ẹnìkan pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́. Olúwa yóò tán lónìí. That thing that makes me to cry. Gbogbo tó ń mi sunkún. Pé tí ò bá yẹ pé kí ní báyìí báyìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn lónìí. Olúwa yóò tán lónìí. Lónìí, Jésù Olúwa yóò pé dé bá. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́. Gbogbo èèyàn, pe orúkọ Jésù. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, Olúwa fi òpin sí lónìí. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára o. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, sọ fún Ọlọ́run kọ́lọ́run kó fi òpin sí lónìí. Gbogbo tó ń bà ayọ̀ mi jẹ́, ní orúkọ Jésù, ẹni mọ́ Ísírẹ́lì, fòpin sí lónìí. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, can we lift our voice and pray? Ẹnìkan gbàládùá. Gbogbo tó ń bọ̀ láyọ̀ jẹ́ lórí ọmọ, ní orúkọ Jésù. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ lẹ́nu iṣẹ́ mi, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ nínú ilé mi, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ nínú ayé ọmọ mi gbogbo, ẹ pe orúkọ Jésù. Olúwa fòpin sí. Sọ fún Ọlọ́run aláyẹ, ohun tó ń bà ọ́ láyọ̀ jẹ́ yẹn o, agbára àjíǹde kó fòpin sí. Ogun náà jó wọlẹ̀. Gbogbo tó jẹ́ kí inú mi dùn, gbogbo tó jẹ́ kí n tẹ́gbẹ́, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí ayọ̀ yẹn kún o, ní orúkọ Jésù lónìí, Olúwa fi òpin sí. Somebody pray. Ẹ sọ dàdúà. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, Olúwa fòpin sí ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára ìkórè àmà kàpàlíàbà ní kabalóba sùtẹ̀lẹ̀ o. Somebody pray. Ní orúkọ Jésù, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, Olúwa fi òpin sí ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. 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 Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, ní orúkọ Jésù Násárẹ́tì, ẹni mọ Ísírẹ́lì, fi òpin sí. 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 Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, ní orúkọ Jésù, gbogbo tó ń bà ayọ̀ mi jẹ́ lónìí, Olúwa fi òpin sí. Gbogbo tó ń bà mí ní ayọ̀ jẹ́, Olúwa fi òpin sí ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. Òpin kó dé bá. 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 Ohun tó ń bà láyọ̀ jẹ́, Olúwa fi òpin sí. Ẹnìkan gbà ládùúgbà. Ohun tó ń yí mi láyọ̀ dànù, Olúwa fi òpin sí ní orúkọ Jésù. Ohun tó jẹ́ kí ayọ̀ mi kún lórí àwọn ọmọ mi gbogbo, Olúwa fi òpin sí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé kí Jésù láàárọ̀ yìí dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi.
Agbára mi ò ká. Olúwa, arise for my help, O God. My power is not enough. Ẹ pé orúkọ Jésù gbogbo ẹ̀. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, agbára mi ò ká. Ẹ kó orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi, agbára mi ò ká. Agbára ọmọ mi ò ká. Làkàlámà ó sọ tó yàmà. Gbogbo èèyàn, pé orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè kó dìde fún ìrànlọ́wọ́ rẹ, pé agbára rẹ ò ká. Ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Makatatatari makata mushokotole mekora makata labo rakatele mesekele masantelebo. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, agbára mi ò ká. Ní orúkọ Jésù, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, ipá mi ò ká o. Ọlọ́run, sọ́dàdúrà. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, agbára mi ò ká. Somebody pray. Ẹnìkan gbà ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, agbára mi ò ká. Somebody open your mouth to pray. Ẹnìkan gbà á ní orúkọ Jésù. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, agbára mi ò ká. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi, agbára mi ò ká. Ẹnìkan gbà á orúkọ Jésù pé kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀, bí agbára rẹ̀ ò ká. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, agbára mi ò ká. Ní orúkọ Jésù, mi máa bí màá ṣe ṣe. Can somebody pray pé kí Ọlọ́run kó dìde, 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 dìde. Makapata kapaya. Dìde, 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 dìde. Rikatakadaba. Dìde, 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 dìde. Fún ìrànlọ́wọ́ fún ayé mi, fún ìrànlọ́wọ́ fún ayé ọmọ mi, fún ìrànlọ́wọ́ fún iṣẹ́ mi, fún ìrànlọ́wọ́ fún ọ̀nà mi gbogbo. Tell the Lord to arise. Ní orúkọ Jésù, Ọlọ́run lánàá, orúkọ Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Èmi ò mọ tó bá wà láàárọ̀ yìí, èmi ò mọ tó ń gbà ládùúgbà. Ní orúkọ Jésù, o lè sọ fún Ọlọ́run, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde. Orúkọ Jésù, arise my help. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn ayé mi lọ́wọ́, ẹ ràn ayé mi lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde. Orúkọ Jésù, Olúwa, dìde. Kọ́lọ́n kó dìde. Màkàlíà màkúsàtàlàbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn, mo gbà ládùúà, ibi tẹ́ ti ń wá ìrànlọ́wọ́ láàárọ̀ yìí, lórúkọ Jésù, ó yẹ rí gbà. Ṣàmì dáadáa. Mo gbà ládùúà pé kí Ọlọ́run kó dé fún ìrànlọ́wọ́ rẹ̀ lórí ọmọ yẹn o. Ọ̀run kó gbé ọ níjà. Lórí iṣẹ́ rẹ̀, ọ̀run kó gbé ọ níjà. Lórí ara rẹ̀, ọ̀run kó gbé ọ níjà. Lórúkọ Jésù, mo tẹ́ ti ń wá ìrànlọ́wọ́, mo tẹ́ ti ń wá ìgbèjà ọ̀run, ní orúkọ Jésù, ó yá, ó yá, ẹ̀rí gbà. Àyà kàtàtàtà yaba, ó yá, ẹ̀rí gbà ní orúkọ Jésù. Mo tẹ́ ti wá ọ̀nà fún àmà àbáyọ, lórúkọ Jésù, ó yá, ẹ̀rí gbà. Ó yá, ẹ̀rí àánú Ọlọ́run yìí, ẹ̀rí ìrànlọ́wọ́ Ọlọ́run yìí, ẹ̀rí ògo Ọlọ́run yìí, ẹ̀wọ̀ Ọlọ́run yìí kó bú jáde. Gbogbo ọ̀nà tẹ́tí ń gbà ládùúgbà pé kí Olúwa kó dìde, kó dìde fún ayé yìí, kó dìde fún ọ̀nà yìí, ní orúkọ Jésù, financially, spiritually, physically, in every area of life, ó yẹ ra àánú ìgbà. Àánú kó wọlé tọ̀ wá, àánú kó wọlé tọ̀ wá lórúkọ Jésù. Kó Olúwa kó ṣe fún yín. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà lèmi ò fi lógo ó ayé mi o. Àlàáfíà, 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 ó àlàáfíà lórí ọmọ, àlàáfíà, ó àlàáfíà bàbá, àlàáfíà lèmi ò fi gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Sọ fún Ọlọ́run, àlàáfíà, ó àlàáfíà, ò ní ṣàìsàn, àlàáfíà, ó àlàáfíà, ò ní dààmú, àlàáfíà èmi ò fi gbogbo ayé Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ó ní sọkúsọ bẹ́ẹ̀. Àlàáfíà. Ó àlàáfíà ní gbogbo ọ̀nà rẹ ni. Àlàáfíà lórúkọ Jésù. Ó àlàáfíà. Àlàáfíà lèmi ò fi lò ó ayé mi o. Àlàáfíà, àlàáfíà. Ó yá, ìjì ayé ò ní gbé ọ̀nà. Ó yá, ó yá. Àlàáfíà. Ó àlàáfíà lórúkọ Jésù. Àlàáfíà. Ó àlàáfíà bàbá. Àlàáfíà lèmi ò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ó yá, sọ fún Ọlọ́run. Àlàáfíà. Ó àlàáfíà bàbá. Àlàáfíà. Ó àlàáfíà bàbá. Àlàáfíà lèmi ò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lórúkọ Jésù. Àlàáfíà sọ bẹ́ẹ̀ lórí ọmọ rẹ ni. Àlàáfíà, àlàáfíà lórí iṣẹ́ rẹ ni. Óyá, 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 óyá. Àlàáfíà, àlàáfíà. Sọ fún Jésù. Àlàáfíà. Óyá, ní gbogbo ọ̀nà rẹ níbi àdúrà. Óyá, óyá, óyá. Àlàáfíà. Ìjáde rẹ, óyá, ò ní dààmú lórí ọmọ gbogbo. Àlàáfíà. Gbogbo èjì, óyá, kó dákẹ́. Àlàáfíà, àlàáfíà lórúkọ Jésù. Àlàáfíà, àlàáfíà. Ó yá, sọ fún Ọlọ́run alààyè sẹ́ o. Àlàáfíà, àlàáfíà. Ó yá, nínú ọdún yìí, nínú oṣù yìí. Àlàáfíà. Ayé àmàkórí àmàsótò ní kaba. Ó yá, ó yá, ó yá. Àlàáfíà, àlàáfíà. Jáde rẹ lónìí. Ó yá, sọ fún Ọlọ́run. Àlàáfíà, àlàáfíà. Ní ìdáwọ́lé rẹ gbogbo ni mo ń wí. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ẹ porúkọ Jésù. Ó ní àpèmọ́ra ní tèmi dire. Bẹ́ẹ̀ kò pè mọ́ra rẹ, ojú ò ní tì mí. Ayé ń dóde ohun táyé fẹ́ gbọ́ lórí ayé ẹgbàá ojúmọ̀ ti tì í. Mi mà rí kí ní ẹ ṣe. Àǹtí, bẹ́ẹ̀ kò pe àpèmọ́ra ní tèmi dire lónìí. Ojú ò ní tì mí. Mi ní sọkún. Àlàáfíà ní tèmi. Torí pé Olúwa wí bẹ́ẹ̀ fún mi ní. Ọ̀rọ̀ rẹ̀ dájú lórí ayé mi pé èmi ó ṣeré ní ọdún yìí. Ìkálí àmàkó sàtàlẹ̀ bá. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí pé jáde. Orí mi gbáre. Ojú ò ní tì mí. Ọ̀tá ò ní rí mi yọ. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí pé, bẹ̀ sí pé lédèsẹ́ ní orúkọ Jésù. Ayé mi gbáre. Máa ìlérí ò ṣẹ mọ́ mi lára. Àdúrà mi ó gbà. Somebody say, begin to declare and let heaven begin to establish it. Kí ọ̀run kó bẹ̀ sí gbọ́. Ọ̀nà mi ó là. Iṣẹ́ mi ó dàgbà. Ọwọ́ mi ó tẹ̀. Sọ bẹ́ẹ̀, àwọn ọmọ mi ó ṣe rere. Mi ní gbọ́ mi lórí ọmọ. Mi ní sọkún. Somebody say, ní orúkọ Jésù, ayọ̀ mi ó pẹ̀rẹ̀pẹ̀tẹ̀. Can you pray? Sọ fún Ọlọ́run nípa ayé ẹ lónìí o. Ní orúkọ Jésù, àlàáfíà ní tèmi. Àlàáfíà ní tàwọn ọmọ mi. Ní orúkọ Jésù, ìṣeré yóò dé bá mi. Àkàpàtàyàbò màá la ọdún yìí já o. Ọdún yìí ò ní gbé mi jẹ. Somebody pray. Mi ní ṣàìsàn. Àìsàn ò ní ṣe mí. Ipa ọ̀tá ò ní ká mi. Ayé ò ní rí mọ́. Ọ̀nà àbáyọ ló là. Business yẹn á dàgbà o. Ní orúkọ Jésù, sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sí pèlédè. Orílẹ̀-èdè yóò san mí. Orílẹ̀-èdè yóò gbè mí. Iṣẹ́ mi ó dára. Ọkàn mi ó balẹ̀. Màá rọ́wọ́ yọ. Màá rọ́wọ́ ná. Màá rọ́wọ́ lò. Ní orúkọ Jésù, àwọn èèyàn yìí, ẹbẹ̀ ṣíṣe rẹ̀, ẹbẹ̀ sí rere mú. Ire Olúwa kó tọ̀ yín wá. Ire Olúwa kó tọ̀ ayé yín wá. Ògo Olúwa kó bá yín gbé. Ẹwọ Olúwa kó tẹ̀ lára yín. Àlì àlàmọ́ òrìàbà sàtọ́lì àmàkù tẹ̀kẹ̀ gbogbo ọ̀tá yín kó ṣubú. Ipa yóò ní ká yín. Ní orúkọ Jésù, ẹni wọ́n bí ìsáde Olódùmarè, ààbò kó dájú, ààbò kó dájú lórí ọmọ. Ẹni fi Olúwa ṣe bí ìsádi, ní orúkọ Jésù, ààbò kó dájú. Ẹni fi Olúwa ṣe bí ìsádi, ààbò kó dájú lórí ọmọ mi, ààbò kó dájú. Somebody say, lórí ọkọ rẹ, ààbò kó dájú. Lórí iṣẹ́ rẹ, ààbò kó dájú. Àní gbọ̀bì lórí tèmi, àní gbọ̀bì
Lórí tiẹ̀, àní gbọ́bì ní orúkọ Jésù. Ọ̀tá rẹ yóò ṣubú níwájú rẹ, ọ̀tá rẹ yóò ṣubú. Wọ́n wà ní ìgbà kan, wọ́n sà ní ìgbà méje. Àyàkàkíyàrá lè kórè àràkótó. Ìlú ayọ̀ ní tèmi, ìlú ayọ̀ ní tiẹ̀ nínú ọdún yìí ní orúkọ Jésù. Olúwa yóò gbé orí rẹ sókè, Olúwa yóò ṣàánú fún ọ, Olúwa yóò gbé orí rẹ sókè, Olúwa yóò ṣàánú fún ọ. Ọwọ́ Olúwa yóò kàn, ẹ̀wọ̀ Olúwa yóò tàn lára rẹ, ògo Olúwa yóò farahàn ní orúkọ Jésù. Ìbànújẹ́ rẹ yóò dohun ìgbàgbé, ayọ̀ yóò wọlé tọ̀ wá, ayọ̀ yóò bọ̀ ọ gbé, ayọ̀ yóò pọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, ojú ò ní tì mí. Bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀. According to your word, O God, I will not be put to shame. Ohun táyé ń dóde nìyẹn, pé kàn gbọ́ pé à kí nìyẹn wọ́n máa fún mi. Amen. Yes, wọ́n fún bọ̀, ṣùgbọ́n ó fún wọ̀. Ohun táyé ń dóde, táyé tọ̀tà ń dóde nínú ayé ẹni nìyẹn. Ẹ kó orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ojú ò ní tì mí. Ojú èsì ayọ̀ ní fún ayé mi o. Ọ̀rọ̀ mi ò jà sọpẹ́ kẹ́yìn ni. Ẹ kó orúkọ Jésù, gbogbo èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá, ojú ò ní tì mí lórí ọmọ. Ojú wàá fún mi lọ́rọ̀ sọ o, wàá fún mi lọ́rọ̀ sọ. Ojú ò ní tì mí, ẹnu mi ó gba ọ̀rọ̀. Ẹnu Joseph gbọ́rọ̀ kẹ́yìn, kò gbójú pamọ́ kẹ́yìn ayé rẹ̀, ó gbójú síta ni. Ó ní èmi ni Joseph, torí pé ó lè sọ ni kánú túbú náà ti bá inú ẹ̀wọ̀n náà ti bá a yóò fèrè lé ní eré tètè yáyáyá yóò túlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún lọ́rọ̀ sọ. Ó ní èmi ni bàbá àwọn èèyàn ti dá mọ̀. Ó ti máa Ọlọ́run ti fi mí hàn. Olúwa kò fi hàn fún oore rẹ̀. Mo ní Ọlọ́run fi hàn, ó fi Joseph hàn fún oore rẹ̀, kò gbójú pamọ́, kò gbójú sá. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ọ̀run yóò fi hàn fún oore rẹ̀. Òrìà yàmàkú fàdáyàrá lèkórí àmà sínú oníkéde bọ̀. Mo pa ní àṣẹ nípa agbára jẹ́ ọ̀dàgùtà, nípa agbára àṣẹ tí mẹnu Jésù Kristi Násárẹ́tì, Ọlọ́run yóò fi hàn fún oore rẹ̀, yóò fi ọmọ rẹ̀ hàn fún oore rẹ̀, ó yóò polongo ara rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé ọ̀run yóò polongo ara rẹ̀ ní orúkọ Jésù. Wọ́n á fà yín lórí sókè, wọ́n á fà yín lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Ọlọ́run yóò fún ọ lẹ́nu ọ̀rọ̀. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ibi táyé sọ fáwọn àti bá ẹ, ibi tí ọ̀tá rò pé òun ti bọ̀, lórúkọ Jésù, ò ní bọ́ ọmọ ẹ̀. Ṣàmìlára ibi tí ọ̀tá rò pé àwọn ti bá ayé ẹ, táwọn ti bá ayé ọmọ rẹ, ibi tí ọ̀tá rò làkàtàrí àmàkó sàtà lèkèdè àmàndò lè kó sàtàlẹ̀ o làfàndò pẹ̀lú kó pẹ̀lú sàdí bàyẹ̀ kìdárí àmàkó sàdíyà àyíbá kú sẹ̀tẹ̀lẹ̀ kẹ̀kẹ́ wàyí mẹ́kúndì bàkàlẹ̀ màsàdà. Ibi tí ọ̀tá rò pé wọ́n ti bọ̀, wọ́n ní bọ́ ọ́nbẹ́. Sàmìlà, àwọn ní bọ́ ọ́nbẹ́ lórúkọ Jésù, wọ́n ní bọ́ ọ́nbẹ́. Ibi táyọ̀ rò pé àwọn àti mú ọ, lórúkọ Jésù, wọ́n ní rí ọ mú. Lórúkọ Jésù, wọ́n ní rí ọ mú. Ibi táwọn ayé ọkọ wọn dúró dèdè ọ, lórúkọ ọ̀run tú wọn ká, ọ̀run tú wọn ká, agbára jíǹde tú wọn ká. Ọ̀tá ò ní rí ẹ mú, wọ́n ní rí ọ gbèsè, wọ́n ní rí ọ mú, wọ́n ní rí ọ gbèsè. Ó ṣe rere wa, ó ṣe rere. Àdúrà yóò jẹ fún ọ, àdúrà yóò gbà fún ọ, ọkàn yóò balẹ̀. Ojú ò ní tì yẹn, ojú ò ní tì yẹn, ojú ò ní tì yẹn, ojú ò ní tì yẹn. Ìjáde lọ́sẹ̀ yìí, ẹ jáde sínú rẹ̀. Àlọ́ yín lónìí lórúkọ Jésù, ẹ lọ ibi rere ní àìlìmà kálímà sàyà yìí ní ibo ibi rere tó ayé tí ń dúró dì ọ́ fún pé ọkọ̀ yọjú, ọ̀run kó gbé ọ débẹ̀. Ò ní ṣìnà má lórúkọ Jésù, ò ní ṣìnà má. Mo fi tí létí dúró dì ọ́ táyé ní kó mọ́ ṣìnà, mo bá gbà tó ní òní débẹ̀ yẹn. Àìlìmà kólìmà sàyà, ọ̀run tẹ̀rí ẹ̀ bá, wàá débẹ̀, wàá débi ayọ̀ ẹ̀wọ̀n, wàá débi ayọ̀ ẹ̀wọ̀n, wàá jẹun ayọ̀ rẹ̀ wà, ọkàn rẹ̀ ó balẹ̀ mbẹ̀ ní orúkọ Jésù. Ìlérí Ọlọ́run ó ṣẹ mọ́ ara rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó yẹ bìrì oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Can you tell God what you need this morning?
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ ayé yín láàárọ̀ yìí. Ilẹ̀ fẹ́ kó Olúwa kó ṣe fún ọ. Ọ̀nà àbáyọ wo lẹ fẹ́ kí Ọlọ́run kó là? Ibi gíga wo lẹ fẹ́ kó mú yín dé? Agbára rẹ ká o. Kò sóhun tó wúlò ní Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run gbogbo rárá ni o. Ó ti ní pé kò sóhun tó ṣòro fóun. Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro. Sọ fún Ọlọ́run, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò sí bó ṣe lè rí, kò ṣòro. Kò sí báyìí lè sọ, kò ṣòro. Kò sí bó ṣe lè pẹ́, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, ó kò ṣòro, kò ṣòro, kò ṣòro, ó bàbá, kò ṣòro, kò ṣòro, kò ṣòro láti sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ọ̀rọ̀ yìí kò dayọ̀ lónìí. Ohun tó wí f'Olúwa yẹn, lórúkọ Jésù, ọ̀run kó gbọ́. Agbára jíǹde kó ṣàṣepé orí yẹn o. Ìfara rẹ̀ kó di mímọ̀ fáyé rẹ̀. Ọ̀rọ̀ yìí kó dayọ̀. Gbogbo tó jẹ́ bí ẹkún parẹ́ lónìí. Ìbànújẹ́ rẹ̀ tán, ayọ̀ wọlé tọ̀ wá. Ẹ lọ ṣe rere, bẹ́ẹ̀ ni ó sì rí. Jáde ní ọ̀sẹ̀ kẹ́ jáde sọ́wọ́ ire. Ò ní jáde sọ́wọ́ ikú, ò ní jáde sọ́wọ́ àrùn. Kó lọ́ọ́ kó ṣáájú ẹ lọ bí gbogbo, kó pèsè àyè lẹ̀ fún ọ, àyè sílẹ̀ fún ọ. Ọkàn yẹn kó balẹ̀, pé ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká sọ kápẹ́ àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ yìí ẹbí aago 6 Eastern Time. And also on Wednesday, our prayer, that 3 hours prayer before the Lord, begins on Wednesday. It's on Wednesday. Hallelujah. You just 20 minutes, 1 hour in the 6, 9, I think 9 la máa parí. So just be there just to seek the face of God. Mo kò ní gbà ṣá, kò sí ní wíṣà. Ọlọ́run yóò gbọ́, Ọlọ́run yóò sì dá. Ọlọ́run kò yóò mi ẹ̀ṣọ́ agbára jíǹde kó wọnú mi lọ. Omi ẹ̀ kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn ní àgọ́ ara, ẹ gba ìwòsàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọmọ, ẹ lọ rí ọmọ bí o. Lórúkọ Jésù, lọ rí ọmọ bí. Ọkọ tó o nílò àtaya tó o nílò láti lè bímọ láyé, ọ̀run kó mú wá o. Lórúkọ Jésù. Ọba tó máa ń ra ìgbà padà. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹnìkan lọ́wọ́ ní àárọ̀ yìí. Bẹ́ẹ̀ pé àkókò ti lọ. Bẹ́ẹ̀ pé àkókò ti lọ. Bẹ́ẹ̀ pé àkókò ti lọ. Tó bá wò dáadáa, dàbẹ̀ pé àkókò ti lọ. Gẹ́gẹ́ bí ìgbà. Ṣùgbọ́n nípa agbára àjíǹde, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọba tó dá àkókò Sára padà fún. Ó lọ fún Sára, ṣùgbọ́n ọ̀run dá àkókò Sára padà fún. Lórúkọ Jésù, ó yá, gba tiẹ̀ náà. Ọ̀rọ̀ àṣẹ ni. Ìwọ tá àkókò ẹ̀ ti lọ tó bá táì ti lọ báyìí, báwo mo ṣe fẹ́ bímọ? Mò ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ti Násárẹ́tì. Bí Olúwa ti ń bẹ, wàá rọ́mọ gbẹ́jọ́ láyé. Ṣùgbọ́n àkókò ti lọ, ẹgbẹ́ pé àkókò ti lọ. Níwájú èèyàn ni, ṣùgbọ́n lọ́lọ́ Ọlọ́run kò lọ o. Èèyàn ò, ṣùgbọ́n níwájú èèyàn, ṣùgbọ́n lónìí ọ̀run fọwọ́ kàn ọ́. Agbára àjíǹde mú ìṣẹ̀lẹ̀ yanu ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Ó lẹ́rìí ńlá, bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo tó nílò fún ìyanu yìí kó pàdé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ẹni tó ọmọ tó bí lórúkọ kan yàn kan yanjú. Gbogbo ọmọ yín lórúkọ Jésù, gbogbo ọmọ wa gbogbo kan yàn kan yanjú láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. Thank you for being here. See you later on in the morning. Bye bye.